Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa gbígbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ortom ti sọ̀rọ̀ nípa ìdí tí yóò ṣe máa tẹ̀síwájú láti fi gbéta fún ìjọba àpapọ̀, léyìí tí ó sì tún máa bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ àìsí ààbò. Ọmọ kan ló ti ṣekú pa bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Àwọn ọlọ́pàá náà ti fìdí pípa èèyàn méje múlẹ̀ léyìí tó sì wáyé látọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Ilé ẹ̀kọ́ fáfitì tí OAU ló ti kẹ́dùn bí akẹ́kọ̀ọ́ kan ṣe gbé ẹ̀mí mì lẹ́yìn wákàtí díẹ̀ tó já sínú ṣáláńgá. Ọkọ̀ akẹ́rù kan òun ló ṣekú pa akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, Peseiro ló sọ̀rọ̀ wípé òun ò fi ìgbà kankan sọ fún àjọ NFF wípé òun ò darapọ̀ mọ́ ikọ̀ Super Eagles lẹ́yìn ìdíje ti AFCON. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom lọ́jọ́ Ọjọ́rú ló ti sọ̀rọ̀ nípa ìdí tóun fi ń ké tantan, léyìí tó sì ní wípé wọ́n yan òun láti léwájú àwọn òkú tàbí àwọn kan tí wọn ò dápé tó. Ortom ló sọ̀rọ̀ yìí nígbà tó gba àlejò ẹni tó jẹ́ adarí àgbà àjọ eléyìí tó jẹ́ tàwọn òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Cecilia Gaya, léyìí tó wá ṣojú, léyìí tí Goodluck Audu wá ṣojú. Gómìnà ọ̀hún ló ní lẹ́yìn ìgbà tóun ti rí ewu ńlá nígbà àwọn ewu ńlá tó wáyé látàrí bí àwọn darandaran ṣe ń ya bo àwọn agbègbè ọ̀hún, léyìí tó sì lè fa wàhálà sórílẹ̀-èdè yìí. Bákan náà ló pinnu wípé òun ò fi gbìta wípé ìṣèjọba òun sì tún wáyé pẹ̀lú òfin tó ń de dídarànjẹko. Bákan náà ló ní wípé àwọn ọ̀rọ̀ tó sọ fún àwọn èèyàn yìí tóun sì fọ ẹ̀ náà ni wípé òun ò fẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀ ló bó tiẹ̀ ti jẹ́ wípé òun ò bẹ̀rù ikú. Ortom ló ní òun ti pé ẹni ọdún 61, fún ìdí eléyìí òun ò bẹ̀rù àti kú mọ́. Kódà ó lóun ti pèsè àwọn ohun ìní òun kalẹ̀ bó òun bá gbẹ̀mí mì, tó sì ní àwọn èèyàn òun ò lè jà lórí àwọn ogún òun. Ó ní ṣùgbọ́n ó jẹ́ ohun tó ń bọ̀ òun lọ́kàn jẹ́ nígbà tó ń bá fẹ́ gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, tí àwọn èèyàn dẹ̀ tún máa bu ẹnu àtẹ́ lù ú. Bákan náà ló ní òun tún wà láti tún tẹ̀síwájú pẹ̀lú fífi ara jin àwọn èèyàn. Oníbẹ̀ náà ló di wípé kò ṣe pé wọ́n yan òun láti wá máa jọba lórí àwọn tí wọn ò pé tó àbí àwọn òkú. Ó ní ṣùgbọ́n bó bá di wípé ọ̀rọ̀ kan ti kọjú òun, òun ó lè ké gbàjarè kí àwọn èèyàn lè wá láti wá bóun yanjú àwọn ọ̀rọ̀ yìí. Ó ní bẹ́ẹ̀ náà ni òun tún fẹ̀sùn kan ìjọba àpapọ̀ nípa ìkójú òṣùwọ̀n tó lórí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ yìí náà ló tún sọ̀rọ̀ wípé kí wọ́n gbìyànjú láti wá ọ̀nà bí wọ́n ò ti ṣe tí ọ̀rọ̀ ààbò fi múnádóko, kó má dàbí ẹni wípé ìjọba àpapọ̀ kùnà fún àwọn ará ìlú tí wọ́n jọba lé lórí, pàápàá fún àwọn ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn, léyìí tó sì ní púpọ̀ nínú àwọn amáyédẹrùn tó yẹ kí wọ́n ṣe òun náà ni wọn ò ṣe, léyìí tó sì fà á tí kò fi sí ètò ìṣèjọba tó tó ní gbogbo ẹ̀ka, tó dẹ̀ ní àwọn ohun tó fà á tí òun fi kí tọ̀tọ̀ rèé, tí kì í sì ṣe pé òun kò fẹ́ máa fi dáyà já àwọn ará ìlú nìkan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Yobe lánàá ni wọ́n ní arákùnrin kan ẹni 20 ọdún, Mai Goni, òun ló ṣá bàbá rẹ̀ Goni Kwaku pa pẹ̀lú ọmọ odó tó sì fi pa bàbá rẹ̀ ní agbègbè Masaba ní ìjọba ìbílẹ̀ Bursari ní ìpínlẹ̀ Yobe. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ASP Dogus Abdulkareem ló ní ní ìlú Damaturu náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ní nǹkan bíi aago 7:30 ìrọ̀lẹ́, léyìí tó sì ní Káwùyí tó jẹ́ ẹni ọdún 75 òun náà ló fi orí ṣèṣe bó ti di wípé ìkọlù tí ọmọ rẹ̀ ṣe fún èyí lẹ́yìn ìgbà tó fi ọmọ odó gbá lórí, tó dẹ̀ di wípé dókítà tó wà lẹ́nu iṣẹ́ náà kéde wípé arákùnrin ọ̀hún náà tètè àtẹrò nípa ní ilé ìwòsàn. Abdulkareem ló ní afurasí ọ̀hún náà ló fi ẹsẹ̀ fẹ́ kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀.
Lẹ́yìn ìgbà tó hu ìwà ìbàjẹ́ yìí tán, tó dẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti sa gbogbo akitiyan wọn láti rọ́wọ́ tó arákùnrin náà. Agbẹnusọ òun náà ló wá gba gbogbo àwọn olùgbé nímọ̀ràn wípé kí wọ́n máa tẹ̀lé òfin, torí pé ẹnikẹ́ni tí ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ tó ń hu ìwà kò tọ́ náà ni wọ́n ò fi ojú kàtà òfin, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìwádìí báyìí láti mọ ohun tó ṣokùnfà bí ọmọ yìí ṣe fi ọmọ odó kọlu bàbá rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo náà ni wọ́n ti sọ̀rọ̀ nípa ikú èèyàn méje tó wáyé ní ìlú Mao ní ìjọba ìbílẹ̀ Ohaji Egbema ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tó sì wáyé látàrí ìṣọwọ́ ṣíṣe àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Rabiu Hussaini, lánàá ló fi orúkọ àwọn tí wọ́n jáde láyé ọ̀hún náà síta bíi Charles Gbaraho, Funke Anane, Charity Nwakachukwu, Edeme Okoro, Isaac Ojeya, Ndubuisi Nwabuisi àti Junior Ifeyinwoke. Ó ní ìwádìí ti fi hàn wípé ẹnìkan tó jẹ́ òsè tí wọ́n fura sí wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn léyìí tó léwájú àwọn ọkùnrin tí wọ́n tó 20 náà ni wọ́n wá láti ṣe iṣẹ́ burúkú ọ̀hún. Ó wáá fi kún wípé iléeṣẹ́ ọlọ́pàá náà ló ti kó àwọn ikọ̀ kan dìde láti lọ mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ní ọjọ́ 8 oṣù kejì ọdún tí a wà yìí, ní nǹkan bíi aago 12, òun náà ló di wípé ẹnìkan tó jẹ́ ọ́sì ló léwájú àwọn. Ní nǹkan bíi aago 10, òun náà ní ẹnìkan tó jẹ́ ọ́sì ló léwájú àwọn ọkùnrin tí wọ́n tó 20 pẹ̀lú ìbòmú, tí wọ́n sì wọ ìlú Muawu ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sì lọ sí ilé àwọn tí wọ́n dárúkọ wọn yìí, tí wọ́n yìnbọn pa wọ́n. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá nígbà tó gbọ́rọ̀ yìí náà ló ké sí àwọn ọlọ́pàá láti bọ́ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n fi débẹ̀, àwọn jàǹdùkú náà ni wọ́n ti kúrò níbẹ̀ tí wọ́n sì ṣekú pa èèyàn méje gẹ́gẹ́ bí òwò àbàjẹ́ léyìí tí wọ́n wù yìí. Ẹ̀bẹ̀ kan náà ni wọ́n ó sì yìí náà ló jẹ́ wípé ó jẹ́ ẹnìkan tó sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n ní Òwèrì, léyìí tó dẹ̀ jẹ́ pé òun náà ni wọ́n fura sí wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tó ń da ìlú láàmú. Bákan náà, àwọn tí wọ́n ṣekú pa yìí náà ni wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn míì léyìí tí wọ́n mọ̀ dáadáa. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá tún ti kó àwọn ikọ̀ amúṣẹ́ṣe míì lọ sí agbègbè ọ̀hún láti lọ gbárùkù ti àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà láti tètè mọ bí wọ́n ò ṣe wádìí ohun tó ṣẹlẹ̀, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn tó hùwà bàjẹ́ yìí, àti láti mọ bí wọ́n ṣe ṣe kí wọ́n sì pẹ̀tù sí ìlú náà kóhun gbogbo lè padà bọ́ sípò. Heritage Ajíbọ́lá tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele ti linguistics àti kíkẹ́kọ̀ọ́ nípa èdè ilẹ̀ adúláwọ̀ ní ilé ẹ̀kọ́ fáfitì ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti jáde láyé lẹ́yìn ìgbà tó ṣèèṣì já sínú ṣáláńgá kan tó wà ní iléègbé rẹ̀. Ẹni tọ́rọ̀ náà ṣojú tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ló sọ fún wípé ó wà pẹ̀lú ọ̀rẹ́ òun níbi tí àwọn ti ń sá aṣọ sí orí ìlà, níbi tó tún wá di wípé ó ṣèṣì tí ẹsẹ̀ bọ inú ihò kan. Ihò yìí náà ló já síbi ọ̀nà ṣáláńgá yìí tó dẹ̀ àmọ́ bẹ́ẹ̀. Ó ní kó tó di wípé àwọn ọ̀rẹ́ òun ó tètè rà sáré lọ ké pe àwọn tó ràn wọ́n lọ́wọ́ náà ló ti di wípé ó ti jìn sínú ṣáláńgá ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tó rọ̀ náà ṣojú ni wọ́n ní ó tó bí wákàtí kan kó tó di wípé wọ́n rí ìrànwọ́, nígbà tó dẹ̀ di wípé àwọn ikọ̀ amúṣẹ́ṣe àti tàwọn ikọ̀ panápaná tètè débẹ̀, àmọ́ ó sì gbà wọ́n tó bí ààbọ̀ ìṣẹ́jú kí ó sì gbà wọ́n tó bí wákàtí ìṣẹ́jú lọ́nà 30 kó tó di wípé wọ́n rí fàyọ kúrò nínú ṣáláńgá ọ̀hún. Bákan náà ni wọ́n ní ohun tó ṣokùnfà bí ọmọ òun ṣe jábọ́ síbẹ̀ náà ni wípé ikán ti di àwọn igi eléyìí tí wọ́n fi bo ṣáláńgá náà. Bákan náà ni ọ̀rọ̀ yìí ti dé ọ̀dọ̀ àwọn adarí fáfitì ọ̀hún tí wọ́n dẹ̀ fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá àwọn òbí ọmọ yìí kẹ́dùn, tí àwọn náà dẹ̀ wà nínú ìbànújẹ́ ọkàn nípa ìṣẹ̀lẹ̀ ńlá bí tó ṣẹlẹ̀ yìí. Léyìí tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ lẹ́yìn oṣù 3 tí akẹ́kọ̀ọ́ míì náà jáde láyé nínú iléèwé ọ̀hún, léyìí tí wọ́n sì ní ìwádìí yóò bẹ̀rẹ̀ láti mọ bí gbogbo ọ̀rọ̀ ti jẹ́ àti bí wọ́n ti ṣe àtúnṣe ṣáláńgá náà láti lè yàgò fún irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ìpayà ló ti wà lójú òpópónà Àdó-Ìjọ sí Ìkàrẹ́ lánàá nígbà tí ọkọ̀ akẹ́rù kan ṣekú pa akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ Ayọ̀ Dáramọ́lá Community Secondary School tó wà ní Ìjọ Èkìtì níjọba ìbílẹ̀ Gbọ̀nyìn ní ìpínlẹ̀ Èkìtì. Ọmọ míì náà tó jẹ́ akẹ́kọ̀ọ́ tóun náà sì jẹ́ àbúrò olóògbé náà pàdánù àgbọ̀n rẹ̀ nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún tó wáyé níbi apá ibi tí ọ̀nà ti bàjẹ́ lójú òpópónà ọ̀hún láàrin aṣọ tó jẹ́ ti ọ̀nà kan nílùú Adó Èkìtì. Ẹ̀yìn tọ́rọ̀ náà ṣojú ló sọ fún àwọn àjọ akóròyìnjọ wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ń gbé ní àgọ́ tó wà ní ojú ọ̀nà ọ̀hún tí wọ́n sì ń padà lọ sí ilé nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ni wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò léyìí tí wọ́n dẹ̀ padà lọlé lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní iléèwé tán.
Léyìí tí wọ́n sì rí ọkọ̀ típà kan tó kó iyanrìn tí dẹ́rẹ́bà ọ̀hún náà dẹ̀ gbà wípé òun ò gbé wọn lọ sílé. Bí wọ́n ṣe lọ náà ni dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún fẹ́ gbìyànjú láti pẹ́wọ́ fún kòtò kan lójú ọ̀nà. Bó dẹ̀ ṣe di bẹ́ẹ̀ náà ni ọkọ̀ ọ̀hún gbókìtì tó dẹ̀ ti àwọn ọmọ òun bọ́ta kúrò ní inú ọkọ̀ ọ̀hún, débi wípé orí kan nínú wọn náà fọ́ tó dẹ̀ jáde láyé lójú ẹsẹ̀, ṣùgbọ́n tí ìkan pàdánù ẹsẹ̀ rẹ̀ méjèèjì àti àgbọ̀n rẹ̀, léyìí tí wọ́n dẹ̀ gbé lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n pe ẹni tó jẹ́ alukoro àjọ FRSC ti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Táíwò Òjó, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ló ní àwọn ẹsẹ̀ ọmọ ọ̀hún tó ṣèṣe náà ni wọ́n ti gé ní ilé ìwòsàn ibi tó wà, léyìí tí ọmọ kejì náà tí ó jáde láyé náà ni wọ́n ti wá bí wọ́n ṣe ṣe tí wọ́n dẹ̀ tún fi ọ̀rọ̀ tó àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ọ̀hún létí. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Portuguese Jose Peseiro ló ti sọ̀rọ̀ wípé òun ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ fún àjọ NFF wípé òun ò gba iṣẹ́ ikọ̀ Super Eagles lẹ́yìn ìgbà tí wọ́n parí ìdíje ti AFCON tán yìí. Àjọ NFF náà ni wọ́n fi ọ̀rọ̀ léde ní oṣù kejìlá wípé àwọn ti ṣe ìpàdé lórí ẹ̀rọ ayélujára láti jíròrò lórí àwọn ọ̀rọ̀ míì àti bí wọ́n ti yan Peseiro gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún tikọ̀ Super Eagles lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ Gernot Rohr kúrò níbẹ̀ báyìí, tó dẹ̀ fi kún wípé ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún tikọ̀ Saudi Arabia náà ni yóò túbọ̀ tó wá gba ìpòdà ṣàkóso báyìí láti wá máa darí ikọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ti parí ìdíje AFCON. Ṣùgbọ́n tí arákùnrin ọ̀hún ti kéde wípé òun ò tí ì lè sọ̀rọ̀ tóun ò tí ì mọ̀ báyìí. Bákan náà dẹ̀ ni wípé òun ò tí ì sọ fún àjọ NFF wípé òun ò darapọ̀ mọ́ ikọ̀ Super Eagles. Àmọ́ ní ọjọ́ Ajé ní àjọ NFF kéde wípé Eguavoen náà ni yóò sì tún máa darí ikọ̀ Super Eagles, tó sì di wípé ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún àwọn tọ́jọ́ orí wọn tí ìpè 20 ọdún yẹn, Emmanuel Amunike àti Salisu Yusuf tó fi mọ́ Joseph Yobo náà ni wọ́n máa tún ràn lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kọ̀ọ́rẹ́ pé Ortom sọ̀rọ̀ nípa ìdí tí òun fi tẹ̀síwájú láti máa kí tọ́tọ́ tó sì tún máa bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ àìsí ààbò. Bẹ́ẹ̀ náà làwọn wá sétí gbọ́ yín pé ọmọ kan ló ti ṣekú pa bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Àwọn ọlọ́pàá ló ti fìdí ikú èèyàn méje múlẹ̀ tó wáyé látọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Ilé ẹ̀kọ́ OAU ló ti kẹ́dùn ló wà ní òkẹ́dùn báyìí bí akẹ́kọ̀ọ́ kan ṣe gbẹ́mìí mì lẹ́yìn wákàtí díẹ̀ tó kó sínú ṣáláńgá. Ọkọ̀ akẹ́rù kan ló ṣekú pa akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, àjẹkọ̀ọ́dúnmọ̀ fi pé Peseiro ti sọ pé òun ò fìgbà kọ́kọ́ sọ fún àjọ NFF wípé òun ò darapọ̀ mọ́ ikọ̀ Super Eagles lẹ́yìn ìdíje ti AFCON. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán.